Líkà tí wọ́n fi owó tọ́wọ́ ló park mọ́tò sẹ́yìn mi.
Àǹtí, ẹ má bínú, ẹ jọ̀ọ́, èmi ni mo park ẹ̀, máa move ẹ̀ kúrò sí, ẹ má bínú.
Ẹ rí i pé stupid gan. Ẹ gọ̀, ẹ dẹ̀ fi ẹnu ọ̀ra. Mo rò pé àgbàlagbà lẹ pera yín, ẹ̀ ń ṣe láńgbáláńgbá, ẹ̀ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Ifá ní ẹ jẹ́ kẹ́ni máa fura, ẹ jẹ́ kára máa fún ní ìfura lóògùn.
Ṣé ẹ gbàgbé pé òní ní àṣálẹ́ Ifátókẹ́?
Gbàgbé bò.
À ń bọ̀.
Àwọn èèyàn máa ń sọ pé it is good to have your friend as your partner.
Why is everyone respecting you like a princess?
I'm one of the most intelligent person nínú ìlú wa yìí.
But kí ni o ṣe pẹ̀lú that saucy lady?
Ah, yeah.
Oh my gosh.
Sorry.
Oh. Yeah, just check. Is it wet? Oh, it's wet.
It is.
Have you looked at yourself in the mirror? You're a sweet, charming boy. Wá fẹ́ kàn gba ọkọ mi mọ́ mi lọ́wọ́ àbí?
Ẹ wo, mo nífẹ̀ẹ́ gan. I'm in love.
Ìwọ náà mọ irú èèyàn tí girlfriend ẹ jẹ́. Ìjọba wo ló ṣe fẹ́ compete pẹ̀lú irú èèyàn báyìí?
It's easy for me to cheat. I can cheat as a man.
You are seeing another woman right under my nose, Bami.
Àgbàlagbà lẹni tó ń bá sọ̀rọ̀ yìí náà. Kí ló ṣẹlẹ̀ tó ń sọ̀rọ̀ tí wọ́n ṣàkàṣàkà ta ni ẹ́?
Oh, shut up! Shut the trap. When I am talking, you do not talk. You don't even breathe.
I am tired for all your sorry, sorry, sorry every time.
Bamiji!
Susan, you are nothing but a disappointment.
Mi ò lè dálé ayé gbé. I can't do it.
I'm here to stay with you.
Sórí àwọn ọkùnrin tó máa ti kó ọ̀rọ̀ ìyàwó wọn sẹ́mi báyìí, wọ́n easy láti convince.
This guy has to be mine. Nǹkan tó bá gbà ni mo máa fún.
Kò bá kọ̀ tí ẹ̀ sàn tó bá jẹ́ pé o ní nǹkan tí wọ́n fi ṣe ọkọ obìnrin.